Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti so ṣòkòtò okùn ètò ààbò lé lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Tinubu ló ti ṣe ètò ìbúra wọlé fún adájọ́ àgbà tuntun ti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn onílẹ̀ tí wọ́n ní àwọn dúkìá tí ìjọba àpapọ̀ ń ṣe ọ̀nà lé lórí ni wọ́n ti ké gbàjarè síta. Ènìyàn mẹ́rin ni wọ́n ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìjà àwọn Boko Haram mọ́ ISWAP tó wáyé ní ìpínlẹ̀ Borno. Ọkọ̀ kan tó jẹ́ ọkọ̀ akẹ́rù ni ó ti gba ẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́rin ní ìlú Abẹ́òkúta. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Russia ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti gbé ìgbésẹ̀ kan nípa ti àwọn ẹlẹ́wọ̀n tí ó wà ní agbègbè kan lórílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Falconets Danjuma ló ti sọ di mímọ̀ pé àwọn ní ohun tí ó lè mú àwọn ṣe àṣeyọrí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìwà ojúlalákàn fi ń ṣọ́rí wọ̀ kí wọ́n sì dúró déédéé nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ ìkójáde àwọn ọmọ ológun ti iléeṣẹ́ ọmọ ológun alákọ̀ọ́bẹ̀rẹ̀ Nigerian Defence College èyí tó wà ní ìlú Àbújá. Ẹni tí ó ṣojú ààrẹ, ìyẹn igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, ló sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni ó ti ní àfojúsùn láti mú àyíká tó rẹwà tí ètò ààbò rẹ̀ sì múnádóko fún ètò ìbádòwòpọ̀ àti ìmúgbòòrò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ọ̀nà ni wọ́n ti ń wá báyìí láti wá ojútùú sí ìṣòro àbí àwọn ìkojú tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ààbò. Bí ẹ kò bá gbàgbé, níbi ayẹyẹ ìkójáde àwọn ọmọ ológun tuntun yìí láti rí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n kópa níbẹ̀ tó fi mọ́ àwọn ènìyàn bíi 19 tí wọ́n wá láti ilẹ̀ òkèèrè. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti ẹnu igbákejì wa rọ àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ń ṣe ayẹyẹ ìjáde yìí láti mú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lókùnkúndùn. Bákan náà ni wọ́n ṣèlérí pé ibi ilé ẹ̀kọ́ wọn èyí tí wọ́n kọ́ lọ́wọ́lọ́wọ́ ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò gbájúmọ́ láti rí pé àṣeyọrí dé bá. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ayẹyẹ ètò ìbúrawọlé fún adájọ́ àgbà tuntun ti orílẹ̀-èdè Nàìjíríà, adájọ́ Kudirat Kékeré Ẹkùn, gẹ́gẹ́ bí ẹni tí yóò máa bọ́ sí ipò náà ní àkọsílẹ̀ 23 lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó jẹ́ obìnrin ẹlẹ́ẹ̀kejì tí yóò máa dé ipò adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ó ti wà ní ipò náà gẹ́gẹ́ bí alága fìdíhẹ́ àti àwọn ìgbà tó ti fi wà ní ọ̀dọ̀ àwọn ènìyàn gbòógì tí wọ́n wà lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti wẹ̀yán kọ̀ọ̀kan fún Kudirat Kékeré Ẹkùn láti jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí adájọ́ àgbà àná, adájọ́ Olúkáyọ̀dé Àríwọ́lá, fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ lẹ́ni 70 ọdún. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa tẹ̀síwájú nípa ti àkànṣe iṣẹ́ ìpínlẹ̀ Èkó sí Calabar gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bá bọ̀ tẹ́lẹ̀, látàrí bí iṣẹ́ yìí ṣe ṣe pàtàkì fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn kò ní tẹ̀sẹ̀ dúró, bó tilẹ̀ jẹ́ pé àwọn ènìyàn tínú ń bí ni wọ́n ti wọ́ ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́ lórí àkànṣe iṣẹ́ ojú ọ̀nà yìí. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná ní ìlú Àbújá, níbi tí ó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó sì ń ṣe àbẹ̀wò sí gbogbo àwọn Àkànṣe iṣẹ́ yìí. Ó sọ di mímọ̀ wípé àwọn ènìyàn kan tí inú bí tí wọ́n ní ilẹ̀ ní ọ̀nà àwọn agbègbè wọ̀nyí ni wọ́n ti mú ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́ wípé ìgbésẹ̀ àti da ilé àwọn àbí dúkìá àwọn wó látàrí àkànṣe iṣẹ́ yìí ni kò dùn mọ́ àwọn nínú. Ó wá sọ di mímọ̀ wípé pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn kò tí ì kọbi ara sí ariwo yìí, ṣùgbọ́n àṣeyọrí iṣẹ́ náà òun náà ló jẹ àwọn lógún lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé ní pé nínú oṣù kẹrin ọdún tí a wà yìí ní Dave Umahi ti sọ di mímọ̀ wípé àwọn ilé bíi 750 tí wọ́n wà lójú ọ̀nà márosẹ̀ yìí ni wọ́n ti sàmì sí wípé wọn yóò dà wọ́n wó lulẹ̀ fún àkànṣe iṣẹ́ náà. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn tó ní dúkìá yìí pariwo wípé irú eléyìí kò dùn mọ́ àwọn nínú. Bí ẹ kò bá gbàgbé wípé àkànṣe iṣẹ́ ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Cross River ni wọ́n ti sọ di mímọ̀ wípé ni yóò máa gba àwọn ọ̀nà bíi ìpínlẹ̀ Ògùn, Ondo, Delta, Edo, Bayelsa, Rivers àti Akwa Ibom kó tó dé ìpínlẹ̀ Cross River. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àkànṣe iṣẹ́ ọ̀nà yìí ni yóò gba ìjọba àpapọ̀ ní ọdún 8 láti parí. Àwọn ènìyàn mẹ́rin tí wọ́n jẹ́ àgbẹ̀ ni wọ́n ti gba èkúrú jẹ lọ́wọ́ ẹbọra níbi ìjà àwọn Boko Haram mọ́ ISWAP tí ó wáyé ní agbègbè Kèrèwà ní ìjọba ìbílẹ̀ Gwoza ní ìpínlẹ̀ Borno. Ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé lọ́jọ́bọ̀ Thursday àná láàrin aago 12 sí aago 1 ọ̀sán nígbà tí àwọn àgbẹ̀ yìí tí wọ́n ṣiṣẹ́ ní oko wọn. Wọ́n ní eléyìí ló tún wáyé lẹ́yìn oṣù 2 tí àwọn aráabí yìí ṣekú pa ọ̀pọ̀ ènìyàn ní agbègbè Gwoza. Ẹni tí ń ṣe kánsẹ́lọ̀ agbègbè náà tó fi mọ́ alága ìjọba ìbílẹ̀ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Buka Aji, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ó sọ di mímọ̀ pé agbègbè yìí tí ń ṣe Kẹrẹwà ni ó pààlà pẹ̀lú orílẹ̀-èdè Cameroon, èyí tí ó ń fún àwọn agbésùmọ̀mí láti máa fi apá bẹ̀ wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè náà bá iléeṣẹ́ amóhùnmáwòrán kan sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ níbi tó ti sọ di mímọ̀ pé òun kò tí gbọ́ sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n òun ṣe ìlérí wípé òun yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ọkọ̀ akẹ́rù kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti gba ẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́rin ní agbègbè ìlú Abẹ́òkúta tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó lágbára tó wáyé ní alẹ́ ọjọ́bọ̀ Thursday àná ní olúùlú ìpínlẹ̀ Ògùn, Abẹ́òkúta. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 9 alẹ́ ní agbègbè kan tí wọ́n pè ní Ẹnu Gádà tó lọ sí ọ̀nà Láfẹ̀wá ní ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ọkọ̀ akẹ́rù yìí ló forí sọ àwọn ọkọ̀ kan tí ń ṣe Honda CR-V àti àwọn ọlọ́kadà méjì kan tí wọ́n gbé èrò. Wọ́n ní lójú ẹsẹ̀ ni àwọn ọlọ́kadà yìí àti àwọn èèyàn tí wọ́n gbé ẹ̀mí mì lójú ẹsẹ̀. Wọ́n ní lójú ẹsẹ̀ ni àwọn èèyàn kan tí wọ́n ṣe àmúlò ojú ọ̀nà tí wọ́n là sílẹ̀ káwọn èèyàn máa rìn ni wọ́n ti gbé kúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ẹni tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní alukoro fún àjọ tó ń rí sí ojú pópó Trace, Babátúndé Akínbíyì, ló ṣàlàyé pé àwọn tí wọ́n ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà ni àwọn ti ṣe ìdóòlà ẹ̀mí fún lọ sí ilé ìwòsàn tí wọ́n sì ń gba ìwòsàn láì ní lójú ẹsẹ̀. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ sí iwájú pé àwọn òkú tí wọ́n bá ikú pàdé níbi ìṣẹ̀lẹ̀ náà làwọn ti gbé lọ sí ilé ìgbókùsí tó wà ní ìtòsí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Russia ni wọ́n ti fọjọ́ Ẹtì Friday èní sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ ní agbègbè ọgbà ẹ̀wọ̀n ní apá gúúsù orílẹ̀-èdè náà tí wọ́n rí ìkọlù gbà ní àwọn àsìkò kan ni wọ́n ti sọ di mímọ̀ pé lára àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù sí yìí ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn. Ó sọ di mímọ̀ sí iwájú pé ìṣẹ̀lẹ̀ eléyìí ni ó wáyé lẹ́yìn oṣù 2 tí àwọn ẹgbẹ́ Islamic kan tí wọ́n jẹ́ ẹlẹ́wọ̀n tí wọ́n ṣe ìpalára fún àwọn tí ń ṣọ́ wọn tí wọ́n sì fẹ́ gbìyànjú láti sá lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n mẹ́rin yìí ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn látàrí ìkọlù náà tí ó wáyé. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé olú ìyá iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n náà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé gbogbo àwọn nǹkan bíi ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó dúró déédéé ní àwọn agbègbè náà kí ó má bàa dàbí ìdúkokò sí àwọn.
Ará ìlú. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ni àwọn tí ń sọ̀rọ̀ lé lórí lójoojúmọ́, èyí tí àṣeyọrí yóò tó débá láìpẹ́. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Falconet Chris Danjuma ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní gbogbo ohun àmúyẹ láti ṣe àṣeyọrí níbi ìdíje àgbáyé ti ọdún 2024 FIFA Under 20 Women's World Cup. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé bí wọn kò bá gbàgbé wípé ìpele àṣekágbá ni àwọn dé ní ọdún 2010 àti ọdún 2014 nígbà tí àwọn mú ipò kíní àti ipò kejì. Danjuma wá sọ di mímọ̀ wípé pẹ̀lú gbogbo àwọn nǹkan tí òun ti rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Falconet ti orílẹ̀-èdè Nàìjíríà, òun rí pé àṣeyọrí àti pé gbogbo ohun tí àwọn ní ni ó lè mú àwọn ṣe àṣeyọrí níbi ìdíje àgbáyé náà. Bí ẹ kò bá gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kẹrin pẹ̀lú orílẹ̀-èdè Germany, Venezuela àti South Africa. Danjuma sọ di mímọ̀ pé àmì 3 pẹ̀lú àwọn alátakò mẹ́ta yìí ni àwọn ń lépa láti rí pé àwọn náà wọ́n láti gba àmì ayò mẹ́ta náà. Bí ẹ kò bá gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà Super Falconet ni wọn yóò máa kojú orílẹ̀-èdè South Korea níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ lọ́jọ́ 1 oṣù kẹsàn-án. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pagi ìkìlọ̀ fún àwọn elétò ààbò tó fi mọ́ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti so okùn ètò ààbò lé lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Tinubu ló ti ṣe ètò ìbúra wọlé fún adájọ́ àgbà tuntun kékeré ẹkùn lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tí wọ́n ní dúkìá ní agbègbè tí ojú ọ̀nà àkànṣe iṣẹ́ tó ń lọ lọ́wọ́ gbà ni wọ́n ti ké gbàjarè síta. Bákan náà ni a sọ di mímọ̀ fún yín wípé àwọn ènìyàn tí wọ́n jẹ́ àgbẹ̀ mẹ́rin ni àwọn afurasí Boko Haram ISWAP ti ṣekú pa ní ìpínlẹ̀ Borno. Ọkọ̀ akẹ́rù kan ni ó ti ṣekú pa ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Russia ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn tí ń ṣọ́ àwọn ẹlẹ́wọ̀n mẹ́rin tí wọ́n ṣe ìkọlù sí ni wọ́n ti wà ní ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Falconet Danjuma ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n ní gbogbo ohun àmúyẹ láti jáwé olúborí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kọ́nà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ire o, ire kàbìtì.